Òtútù mú mi. Ah! Akíìmù.
Òtútù wo ló ń mú yín?
Orí rẹ̀ ah.
Tó tún pẹ̀lú àdúgbò kan tẹ̀ kọ̀ọ̀kan tútù tún ẹ wọlé lọ tó tún bá mú yín. Ẹ yìí sọ mò ń ṣáàtì lọ́wọ́.
Mama Eba, I'm gonna blow, man. I'm gonna blow, man. Eba, I'm gonna blow, man. Yeah. I'm gonna blow.
Gbọ́dọ̀ tó ń sọ ni.
I'm gonna blow, man.
Ọkọ̀ fẹ́ wúlò.
Yeah.
Yẹ́rẹ̀ wá lé.
Yeah, play my music in the radio, man.
Ibi Boko Haram gbéwé lọ́jọ́ máa wúlò yànkanyàn.
Kò ó ṣe nǹkan tó ń sọ nìyẹn o. Ó ń sọ pé òun fẹ́ blow, pé òun fẹ́ lókìkí.
Jẹ́ lóòótọ́. You gonna blow, man.
I'm gonna blow, man.
You gonna blow.
I'm gonna blow, man.
Gonna blow.
I'm gonna blow, man.
Gonna blow.
Yeah. I'm gonna blow, man.